Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Nítorí pé kí ni kàbá má jalè, àtúnṣe sùnmẹ́kà, mo tún tẹ ẹran, mo ẹ̀ṣẹ̀ wá bẹ̀rẹ̀ kọ̀dọ́tọ̀ lójú ẹ̀ gbàgbàgbà. Ọ̀fàn làwọn fi ń ṣiṣẹ́ ń gbà yẹn, ọ̀fàn.
Ẹ fún wọn látọwọ́.
Kí ló dé tí mo fi ń sọ̀rọ̀ yìí ni pé tó bá ní pé ò sùn ta, tẹ bá ní púpọ̀ èèyàn tó bá ń sùn ta, èmi condition wà bẹ́ẹ̀, èmi ilé lórogún lè fà á. But tó bá wá sùn ta yẹn, tó bá mọ̀ èkó fẹ́ focus sí nǹkan tó fẹ́ ṣe, o gbọ́dọ̀ yára ẹni brain. O gbọ́dọ̀ ṣe kí ni? O gbọ́dọ̀ yára ẹni brain, because ọmọ àsùntà ló máa ń ṣe oríire púpọ̀ o. Ẹ wò mí sìn, ẹ bá gbọ́ òjò pọ̀ máa sùntà tẹ̀wùtẹ̀wù, àsùntà débi kan sùntà dé, but èèyàn gbọ́dọ̀ focus sí nǹkan tí èèyàn fẹ́ ṣe ni. Tó bá ní pé òun sùn ta, òun fagbó, òun yájà, òun ṣe kinní kan, ìgbàkà òun kan, tó bá yá, ó máa padà fail ni. But tó bá focus sí nǹkan tó fẹ́ ṣe, ó máa padà jẹ́ èèyàn. Ìyẹn ò sọ pé kò sùn ta, kò sọ pé ó fẹ́ jalè.
Àyìndé níjà ti bímọ tuntun ló ti dọ̀tá.
Because
Ọmọ tó wà lápò wà lọ́mọ ń jalè.
Ó ṣe jalè.
Àyìndé ebi pa ọmọ rẹ̀ nìkan. Ìwà jẹ́ ọmọ rẹ̀ èèyàn. Ọmọ rẹ̀ ní fẹ́ ní tọ́rọ́. Ọmọ rẹ̀ ní fẹ́ ní sísì. Ó forí èèyàn sórí olórí. Ó forí èèyàn sórí olórí mọ́. Ó yá ní sẹ́yìn ọ̀la ń bínú. Ẹgbẹ́ mi dìde pátá kalẹ̀. Ẹni kú sí ìkó mọ́ta ẹ̀. Àwọn òkà mọ́ta mi bà ọ́ jẹ́ o. Olú àwọn ọmọ mi bà ọ́ jẹ́ o. Àyìndé bẹ́ẹ̀ sí bàbá ọkùnrin. Kò sáré kàkà jẹ ọjọ́ òkú láyé. Ayé tó tó ayé.
Èjì rẹ o, iṣẹ́ Ọlọ́run, àbọ̀ Ọlọ́run á wà lórí yín lágbọ́dọ̀ lọ sí àgbà. Brother mi, sister mi, ẹ má jẹ́ ká rọra wa pin. Tá a bá focus, a máa padà jẹ́ èèyàn ní ayé wa. Ẹ wo bọ́lọ́run ṣe ṣe oore fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Ìtorí ẹ̀, èèyàn gbọ́dọ̀ ro rẹ̀ pé o gbọ́dọ̀ focus sí nǹkan tó bá fẹ́ ṣe. O jọ́nu ọmọ onímọ́tò, o já láàrú, o jẹ́ kọ́ńdọ̀tọ̀, èèyàn sọ pé Ọlọ́run ò ní padà gbàdúrà ẹ̀. But tó bá ti focus sí nǹkan tó ń ṣe, tó bá ti báyàn.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.